Good evening, everyone. Let's go straight to the point. Gbogbo yín ti ń gbọ́, kò ń ṣe tuntun. All of you, Olúalọ́ la fẹ́ sọ̀rọ̀ ẹ̀. Olúalọ́, honestly, some people, I still title him pastor, prophet. Olúalọ́ fún ara ẹ̀ mọ̀ pé òun ò pastor, kò ṣe anything. Ọlọ́run ló mẹni tó ń sìn òun. Ọlọ́run Elédùmarè ló mẹni tó ń sìn òun. Those of you that follow me, do you remember what I shared about Olualo? It's still on my page, oh. Olualo knows that I know the story of things that happen in Finland. Honestly, I still have it stored on my phone. Olualo, I still have your story, your Finland story. I still have it stored on my phone. The victim came to me. Wọ́n gbéṣẹ́ ẹ wá kó máa gbọ́n sìn. Sórí ńgbà tí Rótìmí wá bẹ̀rẹ̀ sí ṣe, mo kàn bẹ̀rẹ̀ sí rẹ́rìn-ín ni. Mo ní à, àṣírí ẹ̀ pàpà tú. Àṣírí ẹ̀ pàpà tú. Mo kàn bẹ̀rẹ̀ sí rẹ́rìn-ín ni pé ooo, Rótìmí máa fà á já pátá, ó sì fẹ́ fà á já pátápátá. Ṣé eré àwọn pásítọ̀ yín yìí? Oh my God. You na see this una pastor. They can never, never change. Wọn ò lè change láyé. It is their business. Ọ̀nà àtijẹ wọn ni. Kò sí nǹkan tó lè stop wọn. So, only sometimes few years ago, and I will remind you, I will remind you, I love for ara ẹ̀ mọ̀. I don't, àwọn followers, I love for ara ẹ̀ mọ̀. When I was talking, everybody was like, "Hey, I love that oh, wòlíì ni o." Me, I was just laughing. That victim brought everything. Oh, what? No, oh, what? I have it. So Finland ló máa kọ́kọ́ lọ first time tó máa kọ́kọ́ wá sí Europe. Finland ni, those of you that know him very well, Finland ni base Olúalọ́ in Europe. So when they brought it, mo kàn rẹ́rìn-ín ni. I look at it. I remember I said it. And one lawyer, there's one lawyer in London. She came out, she said, "Ah, I thank God though." I think that woman just, after I said it, the woman look at everything and ó kàn sá sẹ́yìn ni. So Olúalọ́, ìwọ fún gbogbo wa, èmi, ìwọ and some other people mọ̀ pọ́wọ́ ẹ̀ ò mọ́. Ọwọ́ ẹ̀ ò mọ́. Ṣọ́wọ́ ẹ̀ wá mọ́ ni. You see, I wonder, ṣé when I saw the whole thing, ẹ̀yin èèyàn mi, everybody has been, ó ti tag mi, tag mi before I did that post this afternoon. It was when I saw the letter from the, I saw his video. And when I saw the video he did, I even said, "Ha, this man is, orí ẹ̀ dẹ̀ pé o. Pé he should just come out. Go show your wife, even if it is a video or anything, and let everybody rest. Or get in touch with your wife's family." Abiyamọ nìwọ náà now. Ṣé ìyá ẹ wọ́n lè gbé ẹ pamọ́? Kí ìyá ẹ kó wá máa béèrè ẹ? How would you feel? Olúalọ́, ìwọ náà lóbi náà. Ó dẹ̀ bímọ. Ìyá lòun ò rí ọmọ òun fọ́dún 4. It's wrong. Ó wá, the next tó máa ṣe, you told us, you did a video. You warn everybody, all your followers, supporters, that nobody should fight for you. That we should allow God to fight for you. I listened to everything and I said, "Wow, this is good. Let's see how this will play out." No knowing that, ó tí ìjáwọ́ nu rádaràda tẹ́ ń bá kiri yìí náà. The next thing, you said nobody should fight for you. Because if I'm not mistaken, ẹ̀yin tẹ́ ń gbọ́ mi nílé lóko, ó bọ́ síta, ó ní nobody should fight for you. You said it categorically, nobody should fight for you. That ṣẹ́yìn lọ́lọ́run ni. Let God fight for you.
And that is what I expected any normal pastor to do. If genuinely the power you are using, if it is God, why don't you allow that God to fight for you? And when you send that message out, I said, yes, this is wisdom. Let's allow God to fight for you. To my greatest surprise, ṣe dáadé rí Fálànà tó ń fly around on social media. Kí ló dé tí gbogbo yín máa ń ṣe bí ẹni tó lọ́pọlọ ná? Ẹ̀yin pásítọ̀ yìí, ó lè tẹ̀ ń jà yìí, sàkámàjẹ yìí ti jẹ́ kí ọpọlọ yín kó yòrò. Ẹ dẹ̀ mọ̀ pé ṣé ọwọ́ yín ò mọ́. Tó bá bẹ̀rẹ̀ sí wọ̀ díẹ̀ ń sìn kan tó máa wọ́ jáde máa lágbára. You don't need it. You did a video and everybody, oh, you don't know that everybody ló lórí video. They be shouting your name in the last one month or two. Everybody ló ń gbọ́ now. And we were just looking. We were just looking until I saw that video. When I saw that video, I listened to everything. And you spoke well. You said, ah, nobody should fight for you. Let God fight for you. Nobody should insult anybody on social media. Nobody should reply anybody on social media. And I felt, excuse me, this is another approach. Oh. Pé so Olu Alo can do this? Pé yes, thumb up for him. That was why I didn't post anything. That was why I just said, let's see how it will play out. But to my greatest surprise, ó kàn mess up big time. Ó mess up big time. Ṣé Jésù, ṣé wòlíì, ṣé lọ́ọ̀yà kọ́kọ́ fight for Jesus Christ ni? Ẹ̀yin èèyàn mi, ìyá la pé ìyá obìnrin yìí àtàwọn ẹbí ẹ̀, because I listened to that baba. Bàbá tó fún ẹ lọ́mọ, tó fa ọmọ lé ẹ lọ́wọ́, olóòmọ́. Even if you don't want to answer social media, why don't you talk to your wife's family? Why don't you go to them? Kò jẹ́ kó rọ́ ọmọ wọn. Àbí nǹkan tó lóo fọmọ ṣe lóòótọ́ ni? Ẹ jọ̀ọ́, níbo nìyàwó àtàwọn ọmọ ẹ wà? Ṣó fàjà ni? Èwo ni court? Èwo ni lawyer? You see, there's something that I still do not understand about Mr. Baba Femi Falana. These days, human rights activist lèmi pè yín. Lọ́ọ̀yà tó ń jà fún ẹ̀tọ́ aráàlú ni yín. At times, àwọn àtìgbà tẹ́tẹ̀ tí tẹ́tẹ̀ bẹ́ẹ̀ ṣe handle case Mohbad lásán ni bàbá Fálànà lọ́rọ̀ wọn tí mo ti rọra wò ó pé mo ti fi wọ́n síbi tí àwọn yòókù wọn wà. Because I was shocked. The same you, Fẹ́mi Fálànà, that lẹ ṣe fídíò lẹ́ní gbogbo nǹkan tí bàbá Adébóyè kó jọ yẹn franchise ni. Ṣé ẹ mọ̀ pé business la lọ ń ṣe náà ni? Olúalọ́ náà business ni náà. Ṣé ó ti wá di wòlíì ni? Ìbọn gbégbá wọn lẹ̀, wọ́n ń tajà ni. Honestly, Olúalọ́, àwọn adviser ẹ̀wọ̀n ọkọ ẹ̀ dáadáa. If you think by going to court, I want to tell all of you, those of you pastor that is listening to me now, ṣé mo nǹkan tó ń dá fìyà jẹ yín lórí cyberspace yìí? Tí ọwọ́ yín ò bá ti mọ́, tẹ wá ń ṣe agídí, tẹ wá lẹ fẹ́ prove a point, a kò ní tán lẹ̀. Tẹ bá ti so ọ̀kan làwọn, you say it's long. I don't, mi ò ṣe, mi ò, it's long, it's even more than a year plus pẹ́ láyé tí mo ti jáde. Mi ò ṣe show kọ̀ọ̀kan. I was just looking. Mo kàn wo gbogbo wọn ni. Mo ní àwọn eléyìí wọn lè change, àtàwọn tó follow wọn o, àtàwọn tí wọ́n follow, ìkan náà ni gbogbo wọn. So that's why I just decided to like, ẹ jẹ́ a máa wòran. So sit down and look ni mò ń ṣe. I was just, mo kàn wọ́n observe ni, because I'm not ready to waste my saliva. Ẹni tó bá wùn kó lọ kówó ẹ̀ fún pásítọ̀, ẹni tó bá wùn kí pásítọ̀ kó gbá, ẹni tó bá wùn kí ó mú ayé ẹ̀ báyìí kó turn ẹ̀ upside down, problem tiwọn tiyín ni. But mo gbọ́ case ìyá yẹn, mo ní, ah, what is wrong with Olualo? But to my greatest surprise, he came out, he did a video. When I listened to that video, I said, yes, this is wisdom. And I said, yes, let's see how it goes. And I thought he will follow it up. But to my greatest surprise, Wọ́n ní kò sí bó ṣe fẹ́ ṣe bòlò báyìí tí ò ní rùngbẹ́. I was shocked when I saw Falana's letter. Kò lè stop Olúwalọ. You see, immediately nobody fight the press and win. Most especially when your hands are not clean. Tí ọwọ́ ẹ bá mọ́ ló máa jà, ló máa win. Ó rò pé, ah, ẹ lọ bèrè ayé lọ́wọ́ àwọn MFM. MFM ó ti ń send court paper àtajá àtẹran. Anybody tó bá sọ̀rọ̀, ó máa send court paper fún. Ṣé case ẹ stop láti 5 years? I'm asking everybody. Does it stop? Ẹ jọ̀ọ́, ẹ dá mi lóhùn. At least a lot of people are listening. Ẹ jọ̀ọ́, ṣé case MFM stop láti 5 years plus tó ti ń lọ kóòtù? Ṣó nísinmi? Tí kọ̀ọ̀kan bá stop, mi á gbé. Bí kọ̀ọ̀kan bá stop, mi á gbé, because iṣẹ́ ọwọ́ ẹ̀ ò mọ́. Iṣẹ́ orí ẹni tí iṣẹ́ ọwọ́ ẹ̀ ò bá mọ́, the best you can do, you lie low. Sórí the approach tó ń lò tẹ́lẹ̀ alọ́, ó dà pé ó right, but immediate sórí eléyìí tó fẹ́ lò yìí, ah, wọ́n á bá ẹ kọlẹ̀ lọ kọ́ sílẹ̀ lénìí. Mi ò jí sọ o. Lọ bèrè ayé lọ́wọ́ MFM, lọ bèrè ayé lọ́wọ́ MFM. Kò sẹ́ni tó jagun tí ìjìyàn ò ní fi làkàlàkà. Press media mà lásọ kò máa ń ṣe sórí ò ní mọ ibi tá wo àwọn tó jókòó tiẹ̀ sí wà tí wọ́n jọ wà nú chọ́ọ̀chì. Tó bá ń gbọ́ mi lénìí, kò máa gbọ́ àwọn tẹ́ ẹ jọ wà nú chọ́ọ̀chì ẹ nísìn, àwọn tá tẹ́jọ wà nú chọ́ọ̀chì nísìn, àwọn náà máa gbé information ẹ jáde. Blogger ò kì í ṣàjẹ́ o, kò ríran o. Àwọn tẹ́ ẹ jọ wà, tẹ́ ẹ jọ oúnjẹ, tẹ́ ẹ jọ mu ló ń gbé information wá fún blogger. So if you think going to this route tó gbà yìí, more and more people máa dìde sí ẹ. You can't win this battle. And besides, they're asking you a question, and àwọn family wọn ló gbé ẹjọ́ wá. If the family did not cry out, nobody will talk. Àwọn ẹbí ẹ̀ ló kígbe síta náà pa àwọn wọ́ ọmọ àwọn. Ṣé ó ní nǹkan tí wọ́n fọmọ wọn ṣe ni? Why is it difficult for you to produce your wife? Ẹ̀yin èèyàn mi, wọ́n tún ti bẹ̀rẹ̀. Bó ṣe ń bẹ̀rẹ̀ náà leléyìí o, bó ṣe ń bẹ̀rẹ̀ leléyìí o. I remember, mo tún rántí ọjọ́ yẹn tí mo bọ́ síta, tí mo sọ fún MFM, mo ní, "Sir, let me give you my sisterly advice." Mo ní, "I don't want to do your case. Go and put your house in order." He thought he could use court, pé òun lè lo lawyer and court to stop anything. Ẹ jọ̀ọ́, ṣó ti stop ẹ̀? For those of you that follow me, because mo ìrẹ́ àwọn kọ̀ọ̀kan that know the story of my MFM here, but the first thing I said, I said, "Sir," I say, "I don't want to do your story. Let me give you my sisterly advice. Go and put your house in order." The next thing I will see is court paper kan fly ni. Mo wá gba ẹ, mo wá make up mind mi pé, ah, wàá sá kàbàkàbà, pìtìpìtì ayé máa bá ẹ. Ṣé pìtìpìtì ayé ò bá? Ah. Kò tán. Bó ṣe ń gbì kan ló ń tú lìmí, ń tú lìmí, ń tú lìmí, ń tú. Bó dẹ̀ ṣe máa wà títí láé lọ́tọ́ bíbẹ̀ máa fi tú tán nìyẹn. From one problem to the other, from one kọ́ máa tú MFM báyìí, wọ́n á tú nísìnyí, wọ́n á tún tú, wọ́n á tún tú, wọ́n máa tú títí títí tí àṣírí ẹ̀ máa fi tú kọlẹ̀ ni. Olúalọ́, orí ẹ̀ ló wà yìí o. Tiẹ̀ á worst jù yẹn lọ. Tá ni wọ́? Ìwọ kéré. Ṣọmọ bí MFM ṣe tó? Ọmọ bí MFM ti tó? Wọ́n fi làkàlàkà, ó ṣèkì. Prayer City di ahoro. Sórí ọ̀pọ̀ ṣẹ̀ṣẹ̀ ń come up ni. You don't need it. Go and put your house in order. You can't, o lè win nǹkan tó báyìí tó wà lẹ́yìn, o lè win ẹ̀ láíláí, o lè win ẹ̀. You are wasting your time.
So téèyàn kan bá stop, another person á stop. Ṣó ní nǹkan tó fọmọ wọn ṣe ni? Olúalọ́, ṣó ní nǹkan tó fìyàwó ẹ̀ ṣe ni? Why is it difficult for you to produce your wife? And even if you don't want to answer anybody, any blogger, anything, ṣé ìyá ọmọ ò ní right? Ṣé wọ́n ló bí ọmọ ni? Ṣé ìyá àwọn tó bí? Ẹ jọ̀ọ́, ẹ̀yin èèyàn mi, ṣé èèyàn bá marry, ṣé ọkọ ti rà á pa nìyẹn ni? Ẹ dá mi lóhùn bí wọ́n ṣe ń wò mí sìn. Ẹ jọ̀ọ́, ṣé téèyàn bá marry, if we are married, for those of you that don't understand Yoruba, if you are married, don't your family have access to you again? Abeg, my people, make una help me o, because ọ̀rọ̀ àwọn pásítọ̀ wa yóò fẹ́ yé mi mọ́. Imagine, ìyá ọmọ lòun ò rí ọmọ for 4 years. Ìwọ dẹ̀ ń jókòó síbẹ̀ yẹn, o dẹ̀ ìyàwó ẹ̀ á rí. Ṣé wọn nìkan ló máa kọ́ gbé abroad ni? Ìyàwó MFM abroad ló ń gbé tọmọtọmọ. Á pariwo ẹ̀ síta ni. So bí ìyàwó ẹ̀ bá gbé abroad yẹn, ò mean pé àwọn òbí ẹ̀ ń béèrè pé níbo lọmọ wọn wà. Bó ẹ̀ bá tiẹ̀ lè sọ̀rọ̀, they should be able to speak to her on the phone now. Kò pọ̀ ju nǹkan tó, because wọ́n ti bẹ́ ẹ sọ ní kọ̀rọ̀, o ò ṣe nǹkan tó yẹ kó ṣe. Reason tó fi pariwo ẹ síta nìyẹn. O ò lè win ní bàtò eléyìí o, wàá mú obìnrin yẹn síta. Máa gbàdúrà fẹ́lẹ́ dá ẹ kí nǹkan má ṣe ọmọbìnrin yẹn. Tí nǹkan bá ṣe ọmọbìnrin yẹn, kò ní sí nǹkan tó ń jẹ́ adánimógo kankan mọ́. Tí nǹkan kan bá ṣe é, wàá rí nǹkan táwọn youth máa ṣe sí ṣọ́ọ̀ṣì ẹ lọ́kọ́ sílẹ̀ lẹ́nìí. Olúwalọ́, tí nǹkan kan bá, pẹ̀lú bó ṣe pariwo ẹ̀ tó yìí, tí nǹkan kan bá ṣe ọmọ yẹn, wàá rí nǹkan tó máa ṣẹlẹ̀ sí ṣọ́ọ̀ṣì ẹ. Kò ní sí nǹkan kan tó ó rò pé eré ni. Instead kó lọ ṣe àtúnṣe, you have the audacity to go and go láti lọ bá lọ́ọ̀yà, kí lọ́ọ̀yà kan dákẹ́. Ta ó ṣe máa dákẹ́ fún ẹ? Ṣọ́n ti dákẹ́? Ṣọ́n ti dákẹ́? You are wasting your time. Ò tí ì mọ bóyá ṣe ń ṣe lórí social media yìí. Wọ́n á dá owó, wọ́n á fi bá ẹ ṣẹjọ́. Ó máa ti yàtọ̀ sígbà kan. Ojú ti là, ojú àwọn èèyàn ti là. Àwọn kan ò tiẹ̀ fẹ́ máa gbọ́ gbogbo irọ́ tẹ̀ ń pa tẹ̀ pa pápá yẹn. Ojú àwọn èèyàn ti là gidigidi. Wọ́n ń béèrè lọ́wọ́ ẹ pé bo níyàwó ẹ wà. Ṣé ojú òtì ẹ ni? Ìwọ gan ìyàwó, òbí èèyàn jáde, ìyá ìyàwó ẹ, àwọn ẹbí ẹ jáde, wọ́n láwọn ò tí ì rí láti 4 years. Ìyẹn náà béèrè lọ́wọ́ ẹ, and you have the guts and the audacity láti lọ máa sue wọn. Wà á ní kán stop. Ìgbà tó o bá stop ń sìn, tèmi náà bá wá gbégbá ẹ̀ tí mo wá bẹ̀rẹ̀ sí í ṣe, èèyàn mélòó ló fẹ́ sue? Go and watch, lọ sí YouTube kó wo iye bórúkọ ẹ ṣe ń lọ ńbẹ̀. Tèmi náà bá tún dìde ń sìn tí mo ní mo fẹ́ máa ṣe é, kí bá wá jókòó tí kì bá ṣe lójoojúmọ́, èèyàn mélòó ló fẹ́ sue? Mo tún ń sọ fún yín, ṣe rí ẹ̀yin pásítọ̀ yìí, àfojúdi, àfojúdi òun ló bà ayé most of yín jẹ́. Bí ti MFM ṣe bẹ̀rẹ̀ lélẹ̀, like play, like play, like play, like play, like play, ó ti ń lọ sọ́dún 6 lénìí, kò stop. Olúalọ́, ó ti ń lọ sí ọdún 6 ní èní, kò tí ì stop. If one end, tí èèyàn kan bá dákẹ́ tó ti súyàn kan o, Ọlọ́run àtúgbèyàn míì dìde. Tó bá ti dákẹ́ tó ti súyàn mí, Ọlọ́run àtúgbèyàn míì dìde. Bó dẹ̀ ṣe máa wà títí títí àṣírí MFM máa fi tú palẹ̀ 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 palẹ̀. Àfi tó bá yẹ pé mo parọ́ mọ́ ẹ, tó bá yẹ pé mi ò parọ́ mọ́ yín, ẹ̀sìn ẹ̀sìn bẹ̀rẹ̀ sí ni o. Ẹ̀sìn tẹ̀ ìṣe yẹn, nǹkan tó ń pè ní ẹ̀sìn àgbáyé, senior ẹ̀sìn ẹ̀ ṣe ẹni pé mo wò yín. Mi ì tiẹ̀ post ẹ̀ gan nígbà tí mo máa kàn lọ wò bá máa rẹ́rìn-ín, máa ní finally MFM pàpà tẹ́, ọ̀rọ̀ MFM pàpà jásẹ̀ sí àgbáyé. Àìgbọ́ràn ni o. Bọ̀ Olúalọ́, mò ń wọ̀n ní ẹ̀ ń sìn káyé ẹ má bàa bàjẹ́ bí ayé wọn ṣe bàjẹ́ ní MFM. Kí business center ẹ Kó má bàa tú, kò ń pẹ́ tú o, kò ní pẹ́ tú rárá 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 rárá, because ẹ mọ̀ pé ìpilẹ̀ṣẹ̀ nǹkan tá ẹ kó jọ, ọwọ́ yín ò mọ́ o. Ẹ mọ̀ pé sàkámàjẹ ni gbogbo ẹ bá dé, kò jọ èmi lójú. Gbà tó ti ń tú ẹ, tó ń tú Ezekiah, mo kàn rẹ́rìn ni. Bóyá tú yín báyìí, mo kàn ń rí. Ẹ mọ̀ pé mo ti sọ rí, mo ní ẹ so wọ́n sì wé dé ọ̀dọ̀ yín. Àmọ́ ní fàájà movement eléyìí tún le, àwọn eléyìí ò tiẹ̀ ní ò ní wọn ò ṣàánú anybody, wọ́n ń fàájà ní gbàgà. Mo ní tí wọ́n ti wo Rótìmí títí báyìí, màá kàn rẹ́rìn ní, màá ní wọ́n lọ́hùn, màá ní ee wọ́n ti fàájà tó pátápátá fún Olúalọ́. Olúalọ́, torí tó bá lè mú advice àwọn ọ̀rọ̀ tí mò ń sọ rádaràda lálẹ́ yìí, tó bá mú lò, á máa pè é. Sórí kóòtù yẹn, lọ withdraw ẹ o. Sórí ibi tó dúró sí tẹ́lẹ̀ tó ní o ò ṣẹjọ́, ò ṣe anything yẹn, ìyẹn àì pè é. Lọ pe àwọn òbí ọmọ yẹn, jẹ́ káwọn parent ẹ bọ́ síta kó sọ pé àwọn ti bọ́ ọmọ àwọn sọ̀rọ̀ tí wọ́n tẹ́ ẹ̀ bá fẹ́ wá sórí social media. Olúalọ́ adánimógo ádìtàn o. Ṣùgbọ́n pé o kéré, lọ wo, ṣùgbọ́n pé o ò tó 10% MFM o. Ṣọ́ọ̀ṣì ẹ kò tó 10% MFM. MFM globally ló ṣẹ̀sín o. Àwọn láwọn stubborn ni, nobody should talk, tẹ́nibọ̀dì bá sọ̀rọ̀, àwọn agbé lọ kóòtù. Mo ní "Ah!" Mo wò wọ́n báyìí kí n tó kó tó rí èmi yìí, kó tó rí èmi sáàfù wọn tí mo fi ojú wọn rí. Ìgbà tí mo ready àti dáhùn ni mo dáhùn, òun ni mo tún sọ yìí o. So ẹ wo ro dáadáa, it's not everybody ló máa rí mú o. Fàájà movement tèmi rí yẹn, wọn ò bẹ́ẹ̀ ṣeré rárá. So ó wá bẹ́ẹ̀ kó o lọ sọ́ọ̀tà ara ẹ sórí nǹkan tó bẹ̀rẹ̀ yìí, ó máa lẹ́yìn. Ẹ̀yin èèyàn mi, ẹ mọ̀ pé bí mo ṣe máa ń sọ léléyìí, ẹ bá mi dì í mú. Olúalọ́ ó máa fi ṣọ́ọ̀ṣì pìtàn láìpẹ́ tí ò bá wá solution sí ogun tó bẹ̀rẹ̀. Ẹ̀rí ìbẹ̀rẹ̀ ogun lèèyàn máa ń mọ̀, àárín méjì ẹ̀ á mọ̀, ibi tó máa parí sí kò sẹ́ni tó mọ̀. Orí òun lo agbára instead kó o correct mistake tó bá wà ńbẹ̀. Ṣé wọ́n ló bí ọmọ ni? There's something I don't understand in the whole story. If you are married, ìyá ẹ̀ sì ni ìyá ẹ̀ náà. Your family are still your family. So how come tí ìyàwó Alọ́ tí ò fi pè ìyá ẹ̀ fódìdí ọdún 4, tí ò kú tó dẹ̀ wà láyé? Wọ́n á ti béèrè lọ́wọ́ Olúalọ́ dáadáa. Olúalọ́ ò dá wọn lóhùn náà fi bá sórí social media o. And I know before all these people, ṣe mọ̀ pé mo mọ bó ṣe ń lọ. Before kí èèyàn tó inbox ẹ, wọ́n máa ń lọ inbox blog, wọ́n máa gbé ẹjọ́ wá bá ẹni. So kó tó lọ bá blogger, wọ́n ti lọ bá ẹ, o ò dá wọn lóhùn dáadáa ni. Tó bá dá àwọn àna ẹ lóhùn, wọn ò ní bọ́ sórí media láti máa pariwo. And instead kó o wá ṣe nǹkan tó yẹ kó ṣe, ó wá lọ ní kí lọ́ọ̀yà kan dìísìsì kó má sọ̀rọ̀ mọ́. Ìwọ náà dà kó má sọ̀rọ̀? Ṣé wọ́n rí pé o rò pé lọ́ọ̀yà lè stop àwọn tó fẹ́ sọ̀rọ̀ yìí ni? Nàìjíríà lẹ ti ń fi lọ́ọ̀yà halẹ̀ mọ́ wọn. Ìlú òyìnbó, tẹ́ ẹ̀ bá rí wọn serve, kò sí nǹkan tẹ́ máa ṣe sí ẹ pẹ́ lẹ́nu ẹ̀. Ṣé Rótìmí yẹn, tó bá yẹ pé mo strategy ni, kò ní gba lẹ́tà lọ́wọ́ ẹ̀. Ẹ̀ ní rí serve ṣó ládírẹ́sì ni. Gbogbo ilé tẹ serve ká ló ti mọ̀ ní ilé tẹ́ ń serve lórí email yẹn, á disregard, á yẹ wípé òun ò rí. Ẹ dààmú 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 dààmú, tẹ́ ẹ bá ti rí serve, if it's not a good service, it's not a good service. Á dẹ̀ máa sọ̀rọ̀ ẹ lọ. You better go and correct yourself.
Mo tó o bá ṣe nǹkan tó yẹ kó ṣe, aṣọ tí mo ti bọ́ sílẹ̀ máa lọ wọ̀ tiẹ̀. Olúalọ́, tó o bá correct rẹ̀ sórí aṣọ tí mo ti bọ́ sílẹ̀ tí ó rí pé mo wá látijọ́ yìí, máa lọ wọ̀ tiẹ̀, máa wá fojoojúmọ́ máa ṣe show fún ẹ, máa fi ojoojúmọ́ máa ṣe show fún ẹ. Àṣírí ẹ̀yìn á wá tú kanlẹ̀, á tú ní o. Gbogbo eléyìí tí mo gbé pamọ́, àwọn kan tó ṣe àti èèyàn kan tó ní ilẹ̀ tó gbalẹ̀ lọ́wọ́ ẹ̀, tó nílẹ̀ tó ń gbé Finland, Olú Alọ́, gbogbo record yẹn wà lọ́wọ́ mi o. Mo máa lọ bẹ̀rẹ̀ sí play ẹ̀. Wọ́n gbé ẹjọ́ ẹ̀ wá bá mi, mo ní lọ́wọ́ ni. No be say this one, no be say go come, mi ò lọ gbà á, mo ní lọ́wọ́ ni. Tí bá dẹ̀ bẹ̀rẹ̀ sí play ẹ̀, tí mo bẹ̀rẹ̀ sí jù síta, tó bá ti jẹyọ kan jáde báyìí, wọ́n máa dà á wọlé ni o. So ò ní ìdí ẹ̀ máa kó àwọn mugun ẹ̀, àwọn mugun ẹ̀ tó kó jọ yẹn, máa kó wọn jẹ lọ bẹ́ẹ̀. Release that mama, because I'm sure ìwọ náà ní ìyá oníbàbá. Múnú àwọn òbí ẹ jẹ́ kó ń rọ́ ọmọ wọn náà. Abiyamọ lèmi náà. Abiyamọ wo ló máa wà tí ò gbọ́ ohùn ọmọ ẹ̀ fódìdí ọdún 4? Bóyá wà láyé, bóyá ò sí. Èmi ò mọ bẹ́ẹ̀ ṣe máa ń ronú, mi mọ bí ẹ ṣe máa ń ronú. Agbára jákujàku tó wà lọ́wọ́ yín, ó máa gùn yín. Ẹ̀ẹ́dẹ̀ ní nǹkan kan, irọ́ náà ló bá dé. Nǹkan tó yẹ kó ó ní ìyàwó ẹ̀dà tó bá dẹ̀ mọ̀ pé ìyàwó ẹ̀ wọ́n dẹ̀ gbé jáde, àbí kò ṣe fídíò, àbí kò dé wọ́n lè fi pé ò ní ò fẹ́ answer blogger, answer àwọn family wọn náà, answer àwọn family wọn. Ó ń bẹ̀rẹ̀ ẹ̀ ń sìn àwọn èèyàn tó ní ẹ́, àwọn tó ní ẹ́, wọ́n sọ fún ẹ. Ó ti bẹ̀rẹ̀ ń sìn, ó máa bu ẹ lọ́wọ́. Ẹ keep fídíò yìí, ẹ̀yin èèyàn mi, mò ń lọ. Olúalọ́, ó máa tẹ́ sí eléyìí tó wà nú ẹ̀ yìí. Tó bá nífẹ̀ẹ́ ara ẹ, lọ withdraw court kìíní, má fi nǹkan burúkú ṣẹwọ́ o. Ṣẹ́yìn gbà tó ṣe fídíò yẹn, mo dẹ̀ wò báyìí, mo ní Olúọlọ́dọ̀ ẹ̀gbọ́n o, mo ní ẹni adviser Olúalọ́ máa try o. The only thing that can kill that thing, ká ló bó ṣe ṣe fídíò yẹn, ó wá fọmọlúwàbí ṣe é, ó wá gbé kọjá rí owó lọ ń bá Fálànà. Nàìjíríà ní Fálànà wà náà, kí ló fẹ́ ṣe? Nàìjíríà ló wà. Àwọn tó ń bá ẹ̀fà wà ó wà nílùú òyìnbó. You don't even know their address. Àánú ẹ ṣe mí bó ṣe ń bẹ̀rẹ̀ lélẹ̀. Ẹ̀yin èèyàn, àtúrántí àrántí eléyìí, mi ò ń jáde òbọ̀ eléyìí, mo kò wá fẹ́ jẹ́ kó yé, because ẹ mọ̀ díẹ̀ tí mo fi jáde tí mo ṣe fídíò yìí, because videos mo kọ́kọ́ listen sí níbi tó ti ń sọ̀rọ̀, "Nobody should fight for me," is unlike all these pastors. They don't talk like that. Wọ́n máa bọ́ sórí íńtánẹ́ẹ̀tì, wọ́n máa bú èèyàn yẹn padà. Òun ò bú wọn padà, kò ṣe anything. Ó ní kọ́ má jà fóun, kọ́ jẹ́ kọ́ lọ́run jà fóun, Ọlọ́run ló ń ṣiṣẹ́ ẹ̀. Tó bá jẹ́ Ọlọ́run ló ń ṣiṣẹ́ ẹ̀, ó sọ bó ṣe yẹ kó sọ ọ́ bọ̀. Ìyàlẹ́nu ńlá ló jẹ́ fún mi nígbà tí mo tún rí Sister Títí Láìlá, how are you, ma? Ìyàlẹ́nu ńlá ló jẹ́ fún mi nígbà tí mo tún rí kíni lẹ́tà Fálànà. Mo ní àwọn adviser Olúwa lọ́wọ́ máa tì ẹ́ pa. Bọ́n ṣe ti Olúborí nìyẹn tó ní kó ló gbé lọ kóòtù. Orí most of the time, and I'm telling you, kò ń work o. Suleiman lọ kóòtù, ó yìí jẹ 20,000 lẹ́ni. MFM tó lọ kóòtù, ó ní bó ṣe jẹ́ ni olórí burúkú ni lọ́ọ̀yà mi, lọ́ọ̀yà mi ló gbàbọ̀dé o. Àdẹ̀ tí ì parí ẹ̀ tí ì gbọ́ the end of that MFM thing, ẹ̀ tí ì gbọ́. Ayé MFM ṣì ń scatter sí lójoojúmọ́. Ṣùgbọ́n win ni ṣó ì win báyìí? Àṣírí wọn tú sí ní ojoojúmọ́. Àwọn èèyàn gidi ti tán nínú ṣọ́ọ̀ṣì ẹ̀. Olúwalọ Torí ṣọ̀ṣẹ̀ tó ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ń kúbọ̀ yẹn. Ó ní ìgboro ìgboro ń dìlú. Mo kàn ń rẹ́rìn, mo wo gbogbo ẹ̀ báyìí, mo kàn ń rẹ́rìn, mo ní wọ ẹ mọ nǹkan tá ẹ ṣe nà. Bọ̀ torí tó o bá fẹ́ kó scatter bọ̀, àdúrà tí mò ń bẹ́ ẹ gbà lójoojúmọ́ nígbà tí gbọ́ story yẹn, mo lọ́lọ́run mà ní jẹ́ kí nǹkan kan ṣe ìyàwó ẹ o. Ọlọ́run á jẹ́ kí obìnrin yẹn kó pé. Yes o, mountain of frustration and manipulation. I remember that day. Mo jáde, mo ṣe first show, wọ́n bombard mi, wọ́n attack mi. Mo ní bọ́dọ̀ ṣe dá, mo ní bọ́dọ̀ káwọn ẹranko wọ̀nyí wá. Mo dẹ̀ bọ́ síta, mo ní MFM, mo ní, "Let me give you my sisterly advice. I don't want to do your show. I don't want to do your show." Mo ní, "Go and put your house in order." Mo ní, "I am not ready." Ha, ó kàn bẹ̀rẹ̀ sí bombard mi pẹ̀lú lẹ́tà ilé. Mo ní, "Ah." Mo kàn bẹ̀rẹ̀ ni, like play like play. Ọlọ́run wá ti gbogbo àgbáyé. Ṣó ti rí massive evidence? Evidence yapa. If MFM tó bá mọ̀ pé bó ṣe máa rí leléyìí. We talk about Adeboye, we talk about Oyedepo, we talk about all these big big one. What did they do? They ignore. Even your baba Ezekiah, à ń sọ̀rọ̀ ẹ̀ náà, kò dáhùn, ó sá sẹ́yìn ni, kò ní dẹ̀yàn kọ́kọ́ lóhùn. The only tó máa ń pa kéè tó bá tí ò bá ti dáhùn, after some time, kí ni yẹn á lọ́ọ̀lẹ̀ bọ̀. Sórí ibi tó gbé dé yìí, sórí bá ti lọ kóòtù, wọ́n á máa wádìí ẹ̀. Ẹ̀ dẹ̀ mọ̀ pé ṣé ọwọ́ yín ò mọ́, kò síbẹ̀, kò sẹ́ni tó máa wó díẹ̀ tó ò ní rí nǹkan kan bẹ́ẹ̀. Ìwọ tó mọ̀ pé ṣé ọwọ́ ẹ ò mọ́, kí ló fẹ́ ṣẹlẹ̀? You see, some of you, bóyá nǹkan kan, bóyá owó emergency, owó tẹ́ ẹ rí yìí ni ò jẹ́ kó rí yín pé ẹ mọ̀ pé ẹ̀sìn Ọlọ́run bó ṣe yẹ kẹ́ ẹ̀sìn Ọlọ́run. My sister, mi ò mọ o, mi mọ ní tí wọn kì í sọ̀rọ̀ ẹ̀. We all talk about Jesus Christ up till now. Èèyàn mélòó ni Jésù tì mọ́lé? Èèyàn mélòó ni Jésù tó threaten? But all these people, because their hands are not clean, bí wọ́n ṣe bó ṣe bẹ̀rẹ̀ like play like play, MFM ti ń lọ sọ́dún 6. It's getting hotter and hotter every day. People are leaving that church. People are living en masse. Mo sọ fún wọn gba ẹran tí gbà mo ní mo máa lálàá kan nígbà tí mo kọ́kọ́ bẹ̀rẹ̀. Mo ní wọ́n ń rọ́ jáde, owó tí géètì yẹn wọ́n ń rọ́ jáde. Ṣé kò ṣẹlẹ̀? Olúwa lọ, èmi ti ń lọ o. Owó tí mo ní ni mo yẹ ẹ o. Má ṣe case o nídìí ẹ o, because o bọ́ síta, o ṣe fídíò, o warn everybody, say nobody should fight for you. Let it remain like that. Let it remain like that. Go and put your house in order. Tó o bá put house in order, bóyá ìwọ wà pẹ̀lú ẹni tó máa tún aṣọ tí mo bọ́ sílẹ̀ pé máa tún padà lọ wọ̀. Torí by the time tàbá dẹ̀ ń gbé, mo máa jókòó, mi ò ní ṣe eléyìí tó ń ṣe yìí o. Olúwa lọ, mi ò ní ṣe eléyìí tó mi ní ṣe tìyàwó ẹ̀. Case Finland yẹn, ó mọ bó ṣe dirty tó, òun ni màá gbé jáde. Ìwọ tó dẹ̀ sọ fún mi, mo record ẹ pa. Gbogbo record yẹn wà lọ́wọ́ mi. Màá máa mú jáde, màá máa mú jáde. Tó bá dẹ̀ ti bẹ̀rẹ̀ ẹyọ kan, Olúwa lọ, tó bá ti bẹ̀rẹ̀ ẹyọ kan, èèyàn yẹn ti ní problem. Àwọn yòókù máa máa gbé yòókù wá ni, wọ́n máa gbé yòókù wá ni. Ó ní ìdí ẹ o. Mo tún sọ fún yín nísìnyí o, mo dẹ̀ use, mo lo fídíò yìí to warn you. I hope you will listen to this my advice. You will put your house in order. Má jẹ́ kí ìyá yẹn kó máa sunkún. Kò yẹ kó dààmú pé ọmọ ẹ fẹ́ ẹ. Jẹ́ kó bọ́ ọmọ ẹ sọ̀rọ̀. Jẹ́ kó ọmọ ẹ ṣe video call pẹ̀lú ìyá ẹ̀. Ṣe bá bí ìyá ọmọ ìbí wọn náà láwọn ọmọ tiẹ̀, ṣebí ìyá ẹ ó bí ẹ. Why?
Àbí lóòótọ́ lóòótọ́ o lò ọmọ, o lò ìyàwó ẹ ni? Because tí ọwọ́ ẹ bá mọ́, kí ló ń sá lọ kóòtù fún? Tí ò bá jẹ́ pé nǹkan kan wà nínú ọ̀rọ̀ ẹ, pé ọwọ́ ẹ ò mọ́ lórí ọ̀rọ̀ ìyàwó ẹ yìí. Honestly, my sister, mi mọ nǹkan tó máa ń ṣàwọn pastor Nàìjíríà yẹn. Ọlọ́run, provide your wife and kid ló bá tán. Okay, don't give it to social media people. Don't provide it for blogger. Let your wife family come out to tell us that ìyàwó ẹ o, àwọn tí bọ́ọ̀mù àwọn sọ̀rọ̀, àlàáfíà ló wà o. Finish. Honestly, I don't know why he's acting like this. Bí pé ta ló máa mọ òun. And I can assure you, Alọ́. Olú Alọ́, I can assure you, àṣírí ẹ̀ máa tú. Sórí ìbẹ̀rẹ̀, mistake tí gbogbo yín máa ń ṣe ni pé ṣe rí ìbẹ̀rẹ̀ ogun lèèyàn máa ń mọ̀. Àárín méjì ogun àmọ́, ìparí ogun àmọ́. Kò dẹ̀ ń ṣerú ẹ̀yin yìí. Ìgbẹ́pọ̀ ń di yín gan. Bó ṣe bẹ́ẹ̀ mi mò ń sọ yìí, àṣírí Finland wà lọ́wọ́ mi. Ẹbí ẹ̀bọ ní ibo ló ti bẹ̀rẹ̀ ní Europe? Finland ni nà. Ìgbà tó kọ́kọ́ ń wá sí ìlú òyìnbó, Finland ló ti bẹ̀rẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ mọ Olú Alọ́ dáadáa, ẹ wá já mi níbí. Níbo ni Olú Alọ́ ti bẹ̀rẹ̀ ministry abroad? Ẹ̀yin tẹ́ ń tẹ̀lé Olú Alọ́, because mo pé some of you are here. Ẹ jọ̀ọ́, níbo ni Olú Alọ́? Níbo ni Olú Alọ́ ti bẹ̀rẹ̀ ministry abroad? Ẹ jọ̀ọ́, àwọn kan sì máa mọ̀. Níbo ni Olú Alọ́ ti bẹ̀rẹ̀ ministry ẹ̀ tó gbà tó ń wá sí ìlú òyìnbó? Níbo ló ti kọ́kọ́ bẹ̀rẹ̀? Finland ni. Olú Alọ́, mo tún sọ fún ẹ, story yẹn wà lọ́wọ́ mi. Mo kọ before I come out kí n sọ̀rọ̀ yẹn, wọ́n kí n má sọ̀rọ̀ yẹn kọ́, mo ti ní nǹkan tí mo fẹ́ fi sọ̀rọ̀ yẹn lọ́wọ́. When I came out, when I was talking about you the last time, mo kàn máa ń rẹ́rìn-ín, mo ní Olú Alọ́ fake ni o. Wọ́n bú mi, ah, kò ṣe àṣírí òtún. Mo ní sàkámàjẹ lolú Alọ́ o. Gbogbo everybody ń fi bí ṣe ẹ kí ni Olú Alọ́ fún ara ẹ̀ mọ̀. Ó ń wò mí, kò dáhùn. Even the Hezekiah himself, he knows. There's one sister in my group tó da yí ẹ̀rú. You see, ẹ̀yin people yìí, mo kàn rọra fi yín lẹ̀ ní obìnrin, mo wò pé àwọn tá a kúkú ń jà fún gan, àwọn gan ò fẹ́ bọ́ nínú ìṣòro wọn. So mo ti fi ọmọ Nàìjíríà lẹ̀ pé instead of me to be talking about pastor, I will look for how to help our people. Màá look for how to out, because mo rí pé 95% Nigeria ti damage mentally. That's why mo ṣe rọra fi wọ́n lẹ̀, màá kàn máa wòran ni mò ń wòran, màá kàn máa sit down look, màá ṣeré ṣeré, màá rẹ́rìn báyìí. Ìmí ní bá lè wò, màá dá sílẹ̀, mi bá lè wò, màá kàn gbé fóònù mi lẹ̀, màá kàn máa wò wọ́n. Olú Alọ́ kò tóbi, kékeré ni, kò ṣẹ̀ṣẹ̀ ń move up ni. Ó ṣẹ̀ṣẹ̀ ń move up ni. Olójẹ́ ìmọ̀ràn létí MFM worldwide níṣẹ́. Tí ó bá shake MFM dì sí tí ò dẹ̀ tí ì bọ́ nínú ẹ̀. Olú Alọ́, èmi ò ní nǹkan tí fẹ́ sọ, ẹ yé yan mi. Ẹ wò mo. If kid are in France, where is the wife? Somebody say kid are in France, where is the wife? Ṣé òun nìkan ni ìyàwó ẹ̀ máa kọ́ wà lóyìnbó? Lóyìnbó náà làwa náà ń gbé náà. Torí pé èèyàn gbé ìlú òyìnbó yẹn ò ní káwọn òbí ẹ̀ má bàa sọ̀rọ̀ náà. Kí ni big deal pé èèyàn gbé ìlú òyìnbó? Wife and kid are in France. So why tí ìyá ìyàwó ẹ̀ àtàwọn ẹbí ìyàwó ẹ̀ fi wá pariwo sórí social media pé wọn ò rí? If they don't come out, There won't be any cause for this call, this video call tá à ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí. If they live in France, tó bá gbé ní France, ṣé ìyàwó MFM London ló ń gbé, ọmọ ẹ̀ London ló ń gbé, wọ́n sì ń lọ Nàìjíríà, wọ́n sì ń lọ ṣe gbogbo kíní wọn, kò sí big deal. Kò sí big deal pé èèyàn gbé lóyìnbó, ìlú òyìnbó mò ń gbé, èèyàn tó gbé lóyìnbó pọ̀. And besides, pastor lòun, ó tún lówó, àbí ìyàwó ẹ̀ ò níwèé ni? Àbí illegal immigrant níyàwó ẹ̀ ni? Téèyàn bá jẹ́ illegal immigrant, ṣé ó mú ẹnu ẹ̀ kó bá lè pè ìyàwó ẹ̀ kó bá lè pè ìyá ẹ̀ kó ṣe video call bí a ṣe bí mo ṣe bí èmi àti ń ṣe video call yìí? Ṣé ìyàwó ẹ̀ ò lè pè kó ṣe video call 2 minutes? Ẹ wo àwọn excuse kan wà tí ò wà tenable at all. For the fact that ó ń gbé lóyìnbó, there's no big deal. Ibi France ló ń gbé. Tó bá jẹ́ France ló ń gbé, ṣé wọ́n lọ France ni? Ṣé kò sí íńtánẹ́ẹ̀tì ní France ni? Ṣé ìyàwó ẹ̀ ò lè gbé fóònù kó pe ìyá ẹ̀ for 4 years? Wọ́n ní sábà gégi tábà ṣáàgì ká máa fi rora wa wò náà. Abiyamọ ni gbogbo wa. How would your mother feel tí ẹ bá bá ìyá yín sọ̀rọ̀ fódìdí ọdún kan? If ordinary ọ̀rẹ́ gan tán bá gbọ́ nípa èmi gan tí mi ń ṣe bí some of you tó jẹ́ pé orí íńtánẹ́ẹ̀tì láti pàdé. I don't come online. People come into my inbox to come and ask me, "Sister Maureen, ṣàlàáfíà ni? Ṣé kò sí nǹkan tó ṣe yín? Kí ló ṣẹlẹ̀? A máa gbúròó yín." People ask. At times I will come out, màá tún wá fi màá kọ́ sórí page mi pé, "My people, I am fine. No, nothing is wrong with me. I'm doing fine." Ká máa sọ pé ìyá èèyàn. Irú ministry wo ni wọ́n ń run? Ministry wo ìyàwó ẹ̀ wà lọ? Ìyàwó ẹ̀ wà ní France, wọ́n wà ní Nàìjíríà. Báwo lẹ ṣe ń ṣe? Àní mo ní ta bá bẹ̀rẹ̀ Olúwalọ story àyàpá Ọlọ́run. Mo tún tún sọ ẹ bẹ́ẹ̀ tiẹ̀ tí a bá bẹ̀rẹ̀ ṣe mo níyàwó ẹ̀ ń gbé ní France. Tí story ẹ̀ bá bẹ̀rẹ̀ wá, pìtìpìtì ayé màmá bá ẹ̀, pìtìpìtì ayé á bá ẹ. Àwọn story tó bá àdìmọ̀ wà nù yàrá ó máa wà. Àwọn story tó bá àdìmọ̀ jáde nínú ṣọ́ọ̀ṣì ẹ̀ ń sìn. Oyi sórí oyi, ó fi wàhálà ṣeré, ó ń fi wàhálà tó máa jẹ́ kó fi ministry pa ìtàn. Orí ẹ̀ ló ń bá lọ lọ́wọ́lọ́wọ́ yìí. The wife can't speak Yoruba again. She only speak French. Why she can't call? Ẹ̀yin bù yẹ ẹ̀ dá o. No. Ìyàwó ń gbé France, ọkọ ń gbé Nàìjíríà. Ah! Story dé o. Ọlọ́run. Story yapa síbẹ̀ kankan tí nǹkan kan wà ń bẹ̀ ọ. Ẹ̀yin èèyàn mi, tí ẹ bá wọ inú ministry àlọ́, ó máa dirty gan. Ọlọ́run. Story àlọ́ ó máa dirty gan. Àwọn nǹkan tí mo dẹ̀ ń gbọ́ yìí, àwọn kọ̀ọ̀kan dẹ̀ wà o. Ah, story alọ́ máa dirty o, because story Finland yẹn náà ó bá tóbìnrin díẹ̀ tún bá dé. Ẹ wò ó, tèmi ni pé the whole secret will be exposed. Thank you, my sister. Tí a bá wọ, ó dà pé a lọ, ó fẹ́ fi ministry pa ìtàn. Forget gbogbo Ọlọ́run kan pè ẹ́ mi, Ọlọ́run ò pè ẹ́ o. Ọlọ́run wo ló pè ẹ́? So Ọlọ́run ní kó gbéyàwó ẹ̀ sí France kí wọ́n jókòó sí Èkó. Ah, ó yé wa dànù. Àmọ́ bó ṣe ń lọ o. Ẹ̀yin ọmọ Nàìjíríà, àmọ́ bó ṣe ń lọ o. Ò mọ̀ rí ló mo dẹ̀ sí ní mo fẹ́, mo dẹ̀ ti retire o. Olúwa lọ, mo ti retire o. Ah, ìyàwó wà France, ó wà lẹ́kọ̀ọ́. Ah, eh? Ìkọ̀kọ̀ story ya, story wà níbí yìí o. Ah, àwọn kan ti máa damage, spiritually damage nínú ministry yẹn.
Story máa jáde ní ìdí ẹ, lọ kọ sílẹ̀. Story dé Alọ́, story, bad story, àwọn story tó bad ó wà ministry Alọ́. Ẹ máa tọpinpin ẹ̀yin tẹ̀ ń ṣe case ẹ̀, ẹ máa tó gbọ́ story tó bad. Àwọn story tí ó bad wà nínú ministry Alọ́. Èèyàn kan ló máa padà lọ́rùn bricklayer iléyà ni. No, ẹ̀yin èèyàn mi, ẹ lọ kọ́ ẹ ṣe ní àwọn ọ̀rọ̀ mi tí mo sọ lálẹ́ yẹn, bá mi dì í mú o. Mo lè má wá for the next one year, mo dẹ̀ tún lè wá, but ministry Alọ́ yẹn, ẹ àwọn story tó dirty wà ń bẹ̀ and kò ní pẹ́ máa jáde. Ìyàwó wà ní France, ọkọ wà ní Naija. Ó tán. Ó ah, ìyàwó wà ní France, ọkọ wà ní Naija. Nǹkan kan ṣẹlẹ̀, èèyàn mi, nǹkan kan ṣẹlẹ̀ o. Mo ẹ rántí ijọ́ tí mo gbé ti MFM jáde, wọ́n ní rárá. Mo ní ẹ̀yin ẹ ní sùúrù, ẹ rest, ẹ rest, ẹ rest, ẹ rest. Àwọn ọmọ ṣọ́ọ̀ṣì ẹ̀kọ́ ò mọ bó ṣe ń lọ. Mo ní ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Ṣé ẹ padà gbọ́? Africans are not truthful. They just ask him. They just ask him question: "Where is your wife and children?" And you refuse to answer and went to court. Hope he's not Pastor I am waiting to see the outcome. Honestly, outcome ẹ̀ ò ní dáa. Ó ti ṣìṣe. A woman from USA already revealed her experience. Ó tán. Ṣé ní, my sister, ṣé ní church Alọ́ ni a woman from USA that revealed her experience yìí? Àbí another place? Is it Alọ́ church? The woman from USA that revealed her experience, is it from Alo? Is it a member of Alo church? Experience with Alo, Olu Alo? Me, I have one in Finland. I have story. Alo started his ministry in Finland. Honestly, in Europe. Ẹ̀yin tẹ́ ẹ bá mọ̀, tẹ́ ẹ ń tẹ̀lé Olú Alọ́, ẹ wá sọ pé mò ń parọ́. Mo ní lọ́wọ́ ni wọ́n gbé wá bá mi, mo record gbogbo ẹ̀ bá ẹ mọ̀ pé màá record. Mo record gbogbo ẹ̀ bá mú. Olú Alọ́, tó bá put your house in order, mi ò ní bá wọn ṣe tìyàwó ẹ̀ yìí, nǹkan mi máa gbé jáde. Of course, any pastor that uses God to fight is a false prophet. Yes. Ẹ ṣé, Olú Alọ́ òun ṣe sàkámàjẹ tẹ́lẹ̀ ni mo ti sọ́rí. Mo ti sọ́rí, mi ò ṣẹ̀ṣẹ̀ sọ. Ṣe rí ọ̀rọ̀ Olú Alọ́? Mo ti sọ́rí. Somebody that is even very close to me at that time wá bá mi, Pastor Maureen, pastor gidi. Mo ní kẹta ló sọ fún ẹ bẹ́ẹ̀. Mo ní sàkámàjẹ ni, kí ló fi yàtọ̀ bọ́? Mo kò fi ilẹ̀ ni mo gbó case ẹ títí títí. Àwọn yẹn bá tún padà wá bá mi, ẹ kí ti sọ. Mo ní nǹkan tẹ́ ẹ sì sọ fún mi tí mo ti record, mo ní máa gbé jáde. Òun ni mò ń sọ tẹ́ ń gbọ́ yìí, máa gbé jáde. Tí ò bá put house in order, máa bẹ̀rẹ̀ sí èmi máa gan máa jókòó ti case ẹ. Tí n bá ń fún ẹ jẹ, tí ìyẹn náà ń fún ẹ jẹ, èmi ò dẹ̀ ní màá máa fún ẹ jẹ lánàá dáwọ́ ẹ ni. Gbogbo àwọn atrocity tó ń ṣẹlẹ̀ ní church ẹ la máa gbé jáde. Ẹyọ kan la máa jù síta, ẹyọ kan báyìí máa fa àwọn yòókù, ó máa fa àwọn yòókù jáde ni. Ó mọ̀ pé èmi gan mo ṣe wà yìí, mo lọ́ta. Ìwọ gan wà ó lọ́ta. Kò sí bó ṣe lè wà nínú ministry tó ò ní ní àwọn tí ò ní like ẹ, tí wọn ò ní wà happy pẹ̀lú the way you run it. Wọ́n máa jáde. Mistake tí gbogbo yín máa ń ṣe ni pé ẹ rò pé blogger pàjẹ́ ni. Àwọn tó ẹjọ́ wà yẹn náà ló ń gbé wá. Kó o tó yàgbẹ́ wá ti irú èmi sí wọ́n máa ti á ti record, wọ́n á ṣe meeting, wọ́n á mú wá. I don't know.
Ẹ̀ ń kọ́gbọ́n. Ẹ rí gbogbo oríṣi tó ṣẹlẹ̀ lórí social media yìí, at least ó yẹ kẹ́ kọ́gbọ́n nínú ẹ̀. Kí ló fẹ́ fi court ṣe? Kí ló fẹ́ fi lọ́ọ̀yà ṣe? It will waste your time, it will waste your money, it will destroy your name. Àwọn blogger kan wà, they don't. Rótìmí tí mo rí yẹn, mi ò rí pé ó máa bow down fún ẹ, mi ò rí pé ó máa tètè jáwọ́, mi ò ìyẹn kò jọ ẹni tó ready tó máa sá fún tí court, tí pépà court máa lé sẹ́yìn. Kò jọ rárá rárá, ó ready fún ẹ. Rótìmí yẹn, mi ò rí pé ẹni tó máa bow down fún ẹ, tó máa ní òun máa stop. Ó ti tanra ẹ. Obama ti ṣé nígbà eléyìí tó kọ́kọ́ ṣe, mo kàn ní sí wisdom, mo kàn tún padà rí ìwé lẹ́tà ni. Mo kàn ní, "Ah, àwọn people yìí, wọn ò ní yé gbé láì gbé ìwà olè wọn yìí, ìwà fake sàkámàjẹ wọn yìí jáde." Lẹ́tà yẹn gangan ló jẹ́ kí èmi yìí bọ́ síta. Gbogbo àti òfin contradict rẹ̀, ò bá dúró pé o fẹ́ ṣe case já mọ̀ pé case ni ká máa bá ẹ, ká bá yín wá nǹkan tá a máa ká jókòó tí kò lè sú èèyàn tó pọ̀. Ah, èèyàn mélòó ló fẹ́ sùn? Ẹ lọ bẹ̀rẹ̀ ayé lọ́wọ́ àwọn ọ̀gá tó àtajá àtẹran pẹ̀lú ẹ̀ náà. Wọ́n yìí ti ka bọ̀dí, wọ́n yìí ṣe corridor prayer, wọn ò jáwọ́, àṣírí rẹ̀ sì ń tú sí, wọ́n gbé di wọ́n gbé ó tú wọn síta. If Rotimi play audio evidence in court, judge will run away. Yes! Rotimi kò fẹnu ara ẹ̀ sọ́nà. Àwọn èèyàn ló wá ń sọ. Àwọn èèyàn share experience. Mo gbọ́ kan báyìí, mo gbọ́ ti girl kan báyìí. Girl yẹn tó sọ pé mo gbọ́ ti girl yẹn báyìí, mo dẹ̀ ń ké. Ti girl kan tó wá láti US tó lọ sí church kan lẹ́gbẹ́dá, tó ó bímọ síbẹ̀ gan. Ó ní àwọn ẹbí òun US náà wà ọdún 5, òun àtàwọn ẹbí òun jọ wà ní the same US, òun ò rí wọn. Pọ́n control òun ni ó fògùn bá òun sọ̀rọ̀. Mo lí Rosimi náà ló play ẹ̀ orí show Rosimi. Mo ti gbọ́ báyìí, mo dẹ̀ wò báyìí, mo ní ha, mo ní gbogbo yẹn destroy life. So Rotimi yẹn ni wọ́n fẹ́ gbé lọ kóòtù. Àánú ẹ̀ ṣe mí, àánú ẹ̀ ṣe mí. Tó bá lọ put house and order, wàá sá pìtìpìtì, ayé màmá bá ẹ. Olúwalọ́, ó dẹ̀ mọ̀, èmi àti ẹ̀ mọ̀ pé sàká ni ẹ, pé kì í ṣe pé ọwọ́ ẹ clean, ọwọ́ ẹ ò clean náà. Ṣé kẹ́mi gbé kí n gbé ti fílà jáde kí bẹ̀rẹ̀ sí play ẹ̀ ni? Ah, ẹ̀yin èèyàn mi, mo ti sọ tèmi ná, èmi ń lọ. Bó bá wùn ẹ́, ẹ gba part tìka bọ̀dí. Tó bá wùn ẹ́, follow MFM part. Tó bá wùn ẹ́, kó take word of wisdom, kó lọ ṣàtúnṣe. Camp bàbá Adébóyè ó wà ń bẹ̀, kò sí kan tó ṣe after COVID ó ń lọ. Tóyèdépò ó wà ń bẹ̀. Níbo ni ti MFM wà? Níbo ni ti MFM wà? Níbo ni camp wọn wà? Prayer City, níbo ni Prayer City wọn wà? Adébóyè Olúṣẹ́gun, ah, èmi màá sọ tèmi. Mo tún wá sí, mo tún mo mọ̀ọ́mọ̀ ṣe ṣóò yìí pé mo fi wọ́n ní Olúalọ́ ni ó máa sá pìtìpìtì pìtìpìtì, ayé máa bá ó máa fi ministry pa ìtàn because ó ṣẹ̀ṣẹ̀ ń grow ni. Wọ́n á ṣe ẹ báyìí, ẹ bó ṣe ń ṣe ẹ̀kọ́ láṣẹ wọlé. Ẹ lọ kọ́ sílẹ̀. Olúalọ́, wàá ó máa padà sínú ìdó àjùmọ̀ràn rere ẹ̀yẹ, ó máa padà síbẹ̀. Ó yìí máa padà, ó máa padà sí ìdó ẹ̀yẹ. Bó ó mo rí ẹ lánàá búga ẹ, ìwọ ṣe kiri. Mo wo fídíò yìí síbẹ̀, mo dẹ̀ bẹ̀rẹ̀ sí rẹ́rìn. Mo ní máa wo Olúalọ́. Ó ti tán. He must be resolute to drag Olúalọ́ to extreme if he ó máa mo ní mo Rótìmí tèmi rí yẹn, Ọlọ́run Tó bá jẹ́ ẹni tí ó máa bow down ni mo mọ̀. Rotimi yẹn, Olúalọ́ máa fi ministry pàtó tí ò bá ṣọ́ra. Ó wá ṣe wá ṣìnà, ó wá lòun lọ kóòtù. Mo ní, "Ah, ta la adviser ọ̀bọ yìí?" Bó dẹ̀ ti ń ṣe dáadáa tẹ́lẹ̀ o, ó ti ń ṣe dáadáa tẹ́lẹ̀, ó ṣẹ̀ tí wá jáde, ó dẹ̀ sọ̀rọ̀, ó ní, "Nobody should fight for me, nobody should do anything, allow God to fight for me." Ọlọ́run ló bá òun débi báyìí. You see, the next day ẹ lọ rí, mo kàn tún rí, mo ní, "Àá, kí ló ní bàbá yìí contradict ara ẹ̀ báyìí?" Adédayọ̀ sis mi, how are you? Good evening. Mo wá ní kí ló ní tí bàbá yìí contradict ara ẹ̀ báyìí? Mo Olúalọ́, Olúalọ́, wàá fi ministry pàtàn Ọlọ́run. Bó ṣe máa ń bẹ̀rẹ̀ lélẹ́yìí o, bó ṣe máa ń dàbí eré, ẹ máa flex muscle, gbà tó bá yá ó máa sun yẹn. Lọ bèrè ayé lọ́wọ́ àwọn pẹ̀lú gbogbo owó ẹ̀, pẹ̀lú gbogbo PhD, pẹ̀lú gbogbo ìwé, pẹ̀lú gbogbo connection, ó ṣe ẹ̀sìn àgbáyé, ó dẹ̀ sì ń ṣe ẹ̀sìn yẹn lọ. My sister kò, hey, my yeah, sister Queen, how are you? Kò lè produce ìyàwó ẹ̀. Ó ní nǹkan, ṣé kò ní nǹkan tó ń jẹ tẹ́lẹ̀ kù kó tó lè máa misbehave bó ṣe ń misbehave yìí ni? Ṣé Olúalọ́ lorúkọ ẹ̀sẹ̀ ẹ̀? Bóyá prophet ló ń pera ẹ̀, ọ̀bọ̀ Olúalọ́ lèmi ń pè é. Is one guy like this, ó dúdú báyìí, ó máa ń wọṣọ funfun CAC. Bọ́ nǹkan ẹyọkan tèmi mọ̀ tí gbogbo yín tẹ́ máa gbọ́ lé ní ẹ̀dínmú o. Ìyàwó ń gbé France, ọkọ ń gbé Nàìjíríà. Ìyàwó ò dẹ̀ wá sí Nàìjíríà in the last 4 years, kò rí àwọn òbí ẹ̀, àwọn òbí ẹ̀ ò gbọ́ ń pa ẹ̀. Ministry Olúalọ́ dirty gan, ìsàlẹ̀ ibẹ̀ máa wọ́ story, ẹ máa gbọ́ story wọn máa jáde o. Àwọn story tí ò ní dùn létí, àwọn story tó korò létí, kò ní pẹ́ máa jáde láti ibẹ̀ yẹn. Àwọn victims máa bẹ̀rẹ̀ sí jáde ń sìn ẹ̀yẹ lọ́kọ́lẹ̀. Àwọn real victim ṣe ní pé àwọn real victim ṣe káyà ń jáde, àwọn real victim tí Olúalọ́. Oh, my sister, how are you? Sister Queen, how are you? Oh. Mo kàn ní kí n máa mo sì dá lùkù ni mo ń wo gbọ́ ọmọ níṣẹ́ ní wọ́n parọ́ mọ́ wọn ni mo wá ń wò wọ́n. Nígbà àwọn yẹn wá nà wọ́n lẹ́gbàá, bá ti jù lù wọ́n, bá ti fún wọn ní ẹgbàá báyìí, máa rẹ́rìn-ín, máa ní wọ́n ti ah. Mo kàn máa lọ wò wọ́n ni màá máa rẹ́rìn-ín. Màá ní àwọn people yìí ìmí báyìí wọ́n máa kàn rẹ́rìn-ín ni. Bọ̀ Tolú Alọ́ yìí, nǹkan tó jẹ́ kí n jáde, I listened to the video. Honestly, he did well. Mo kàn ní wisdom pé àwọn pé bọ̀bọ̀ yìí try ṣá, pé if he can handle this, pé this will be a new trend. Other minister don't handle it like that. Kò jọjọ́ kejì àbọ́jọ́ kẹta, ó lọ sue by proxy. Ó ní èèyàn kan sọ pé òun spiritual son. Mo ní máa wọ àwọn wèrè, àwọn style táwọn kan táwọn ọ̀gá wọn ń lò tó ń ba tó backfire, àwọn sì tún bẹ̀rẹ̀ sí ń lò. Ẹ̀sìn ló bá dé, yóò máa gbé, ó máa dẹ̀ sí ìwọ òde tóbi. Ṣé wọn àwọn MFM worldwide ni? Ọmọye branch MFM tó wà ní London yìí nìkan ṣoṣo tí tó padà di mélòó nísìn. Olúalọ́ òun fi nǹkan tí ò dáa ṣeré. Orí Táíwò Òjó ni wọn bá pè ìyá ẹ̀, kó pe bàbá ẹ̀, kó ṣépè fún, kó ló pààyàn, kó ló ṣe anything, kò ní dáhùn. Everything you said years ago, I remember how they used to abuse you. Now their secrets are all coming out. That is it. Sórí àwọn kan nínú àwọn pásítọ̀ yìí, ọpọlọ wọn pé. Irú Táíwò Johnson ò bá bu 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 bu, kò ní bá wọn lọ gbé fídíò ẹ̀ wálẹ̀. Ẹ máa gbọ́ o, kò ní jókòó, kò ní dá ẹ lóhùn.
Kò ní bọ́ sórí pulpit ẹ̀ kó máa reply ẹ̀. Á ṣáà máa ṣiṣẹ́ ẹ̀ lọ. Ìwọ tó bá dẹ̀ sọ̀rọ̀ ẹ̀ títí tó bá sú ẹ, ṣé ò ní gbé fó, ò ní dákẹ́? Àwọn tó lọ́pọlọ nù yín nìyẹn. Bọ̀ ìwọ, mo ti ẹ̀rù pé ọpọlọ díẹ̀ wà lọ́pọ̀ lórí ẹ̀ nígbà mo rí kinní lọ́ọ̀yà, mo ní mo ní mo ló ti fẹ́ fi ministry ṣòfò. Ẹni tó bá ti fẹ́ fi ministry pàtàn ló ń lọ kóòtù. You can't fight the media and win. Sórí ẹni tó ń fight á lọ máa tú ẹ. Ó dẹ̀ mọ̀ pé iṣẹ́ ọwọ́ tiẹ̀ ò mọ́. Ẹni tó máa lọ ṣe, tó máa lóun fẹ́ fight èèyàn á jẹ́ ẹni tó mọ́. Iṣẹ́ ọwọ́ ẹ ò mọ́ náà. So wọ́n ní láti tú ẹ. Àníbi tó bá ti ń tú ẹ ní àwọn èèyàn gidi, àwọn tó ń san tithe ẹ wọ́n kì í ṣe èrò wà. Ṣe orí inú ṣọ́ọ̀ṣì, àwọn èrò wà, àwọn ènìyàn dẹ̀ wà. So àwọn tó ń gbé owó lẹ̀, wọn ò lè stand gbogbo àwọn scandal wọ̀nyí, wọ́n ń lọ nìyẹn. And the more they listen to all this scandal, the more tó brain wọn tó ti tẹ́tí lock mọ́bì kan. Ṣe láwọn tó lọ́pọ̀ ọpọlọ wọn á ṣí, wọ́n á put two plus two, wọ́n ṣí ẹ lẹ̀ nìyẹn. And at the end of the day, you will still be the one that is going to court. Àwọn náà máa put two plus two pé tọ́wọ́ ẹ̀ bá mọ́, why going to court? Pé tí ọwọ́ ẹ̀ bá mọ́, why going to court? So Olúwalọ́, mi ò ń kàn án advice o. Ṣe rí ọ̀rọ̀ tí mo sọ lénìí, tó bá lè mú lò, wàá dúró sí kọ̀rọ̀ yàrá ẹ̀ lọ́jọ́ kan, wàá gbàdúrà. But tó o bá mú lò, o máa ké gbẹ̀yìn lórí social media yìí ni. Ọ̀rọ̀ á wọ̀ sí mi kan, á bá wọn join, máa ṣe show, máa bá wọn join, máa ṣe show, because show ẹ máa bad, ó dẹ̀ máa trend, ó dẹ̀ máa trend, blogger dẹ̀ máa bẹ̀rẹ̀ sí fi ẹ́ pawó. Ó wá better nísìn, better run inside, get inside. Ká ló ṣe the first video ni, mo ní bọ́ síta kì í sọ̀rọ̀, máa máa wò ẹ́. Mi jẹ́ ní sọ̀rọ̀, mo ní post kankan, máa máa wò ẹ́ ni. That video you did touch èmi fún ara mi tí mo jókòó sílẹ̀, mo listen, mo ní, "Ah, wisdom." Mo ní tí bọ̀bọ̀ ìbá lè ṣe kíní kó kàn lọ pé ìyá ìyàwó ẹ̀, kó dẹ̀ correct rẹ̀, this thing will die down. No, pé ó máa yàgbẹ́ sága again. But I pray, mo pray kó má gbọ́ advice yìí, so that kó lè lọ ṣòro owó ẹ̀ tó fẹ́ náà yẹn pé kò ń ṣe owó yín. Tithe and offering, ẹ̀yin òṣìṣẹ́ fowó yìí, owó àwọn olówó ni ẹ máa fi ń waste ẹ̀ dànù, ṣe case ni. Bọ̀ ẹ̀yin á ṣe case, bọ̀ àwọn adìyẹ á tú gbogbo nǹkan tẹ́ ẹ dè yẹn, gbogbo nǹkan tẹ́ ẹ rò pé ẹ kójọ, gbogbo ẹ̀ náà bá yín fẹsẹ̀ tú pátápátá. Ó better kó tètè kó fi case lẹ̀, kó kọ̀ rọra wá solution bó ṣe máa die down. If not, tiẹ̀ máa bá ẹ. Ìwọ tó yẹ pé o ṣẹ̀ṣẹ̀ ń dìde, ó ṣẹ̀ ń dìde ni, kì í ṣe pé o tí big. Ẹ wo, ẹ̀yin èèyàn mi, jẹ́ kí n máa lọ. Bó bá wùn ẹ́ kó mú ìyàwó ẹ. Bó bá wùn ẹ́, release ìyàwó ẹ. Bó bá wùn ẹ́, má release ìyàwó ẹ. Ẹ jẹ́ a máa wò ó. Wàá bẹ̀rẹ̀ sí mess up ní bá rí bó ṣe mess up tó. Bó bá wùn kó má mú ìyàwó ẹ̀ síta, bóun kó mú ìyàwó ẹ̀ síta, bọ̀ jẹ́ kí n wo bó ṣe fẹ́ ṣe trend tó. Màá wá gbé ọ̀rọ̀ Finland ẹ̀ tó ti jáde gbé pa tí mo fẹ́ ṣe the last time tí mi ò ṣe yẹn, màá gbé jáde. Thank you, everybody. I have to go. Ah, ó tọ́jọ́ mẹ́ta o, everybody. I'll find time one of these days. I'll come back again. Just I've been very, very busy. And besides, you see this blogging of a thing, I'm tired. Very, very tired. But you will hear more of me. More of me, it will be in form of helping, doing charity. I'm tired of talking about these people because I know they cannot change. This is their means of livelihood. And it's difficult. Ó dàbí pé èèyàn fẹ́ block ẹnu jẹ wọn ni. They are not doing it for God. They are doing it for themselves. They are doing it for their pocket. They are doing it for their stomach. So talking about them, you are just trying to like spoil their business.
And àwọn tẹ́ ẹ̀ ń bá tẹ́ ẹ fẹ́ try láti ràn lọ́wọ́, tẹ́ fẹ́ liberate, they are not ready for any liberation. Any day, anytime, wọ́n sì máa lọ wo bàbá Yẹ̀mí wo, ẹjọ́ ẹ pè mí, wọ́n yìí máa lọ pe pastor, wọ́n yìí máa wá solution ṣáá ni níbi tí solution ò sí. And that's why tó ṣe tẹ́rí wọn tó fi ń wọ. Ah, Sister Oyebode, I miss you too. My sister, good evening, ma. So ó bá wọn Olúalọ gbé ìyàwó ẹ̀ bọ́ta, ó bá wọn má gbé bọ́ta. Thank you, ma. Tó bá wùn ẹ́, má gbéyàwó ẹ̀ bọ́ta. Tó bá wùn ẹ́, Olúalọ gbéyàwó ẹ̀ bọ́ta. Ìbá wà bí à ń wò. Tó bá wá get started, tó get more interesting, màá bá yín ju àjásà sí. Màá lọ bá ẹ gbé ti Finland yẹn, màá bẹ̀rẹ̀ sí ju síta. Màá farabalẹ̀, màá jókòó, màá play ẹ̀. Ibi tí problem ẹ ti máa dé, tá a bá ti bẹ̀rẹ̀ sí play ẹyọ kan méjì, àwọn more victim á jáde. Àwọn tó fẹ́ debunk claim náà á jáde, àṣírí á bẹ̀rẹ̀ sí tú. Ẹ̀yin èèyàn mi, ó dàbọ̀. But for those of you who are following me, we are starting at ní vocational training schools in Nigeria that we're going to help our followers. So we are starting something. We are starting something and we are going to empower some few people that tágbára wa bá gbé. That's why I don't need to come out. I would rather look for people who are they are damaged spiritually. They've damaged a lot of people spiritually. Oh, Sister Ọlárẹ̀wájú Larry, thank you. Oh, Dúró Suleiman, God bless you. Ah, gbogbo ẹ̀yin tẹ́ wá support mi lọ́jọ́ yẹn. Ah, oh, God bless everybody. Oh, I mean, in fact, mi mọ́ mo lè dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ dá owó, ẹ support mi, and we won. Suleiman, kí ló ṣe? Ó sá lọ. And this is what is going to happen to this Rotimi. Rotimi máa win nìyẹn lágbára Ọlọ́run. Sórí ibi tó lọ yìí, ó máa ṣẹ̀sín bọ̀ ni. Ó máa ṣẹ̀sín bọ̀ ni because this àwọn victim ló ń sọ ló kọ́ lọ́kọ̀ ẹjọ́ wọn wá. Thank you, everybody. I have to go. One of these days I'll find time to come again. Ó wù mí kí n máa bá yín ṣeré lọ, but very soon Rehoboth Foundation will start. We will start. We will start. At least we will start. We have vocational training school in Nigeria now. We are going to open it and launch it, and people will start. At least the few one we can empower, we empower them. After the training, we make sure we empower them. And at the same time, we are going to recruit a few counselors, at least six counselors in six geopolitical zone. Those are things we are going to do. But we are starting very soon. I'm going to post it. And yes, I don't want to talk about them anymore. I don't have time for them. Ẹni tó bá ń kó lọ, ẹni tó bá ń kó kówó ẹ̀ fún pásítọ̀. Ṣé ilẹ̀ ń faṣẹ́ yín? No be me and you dey work now. Ẹni tó bá ń kó pásítọ̀ gbà, wọn ṣáà gbé mi. Case closed. So the little I can help, I will help humanity. So thank you, everyone. Mo kàn ní kí n ganu sí díẹ̀ ní because nígbà tí mo rí ìwé lọ́ọ̀yà yẹn, inú bí mi. Mo pé ah, wo Olú Alọ́ta rò pé orí ẹ̀ pé, mi mọ̀ pé orí ẹ̀ ò pé rárá rárá rárá, ọpọlọ ẹ ti yòrò. Thank you, everybody. I have to go. Thank you, thank you, thank you, thank you. Bye bye.